Lateef Adédìméjì ló ń pariwo tantan lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ yìí ó láwọn ìbẹ́ta ọmọ jóun òróorun sùn wẹ́ẹ̀ wẹ́ẹ̀ lọ́sàn-án, wẹ́ẹ̀ wẹ́ẹ̀ lóru, wọn ò jóun òróorun sùn. Ọ̀rọ̀ yìí ló bọ́ sórí ayélujára. Ẹ wá gbọ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ táwọn èèyàn sọ̀lú lórí ayélujára, ẹ̀yà gbé yín débẹ̀.
Unnecessarily. You understand me? You didn't sleep overnight. You, because of you, all of a sudden you are up again now. You started on wow. You think you are the only one that knows to
Ọba wa Onírìṣà, ọba Ilé-Ifẹ̀, ọba wa Adéyẹyè, aya wọn Mariam náà ti bíbejì lọ́wọ́lọ́wọ́ báyìí o. Níṣẹ́ ni ìdáwọ́ àti ìdùnnú ń lọ lọ́wọ́lọ́wọ́ láàfin nílé-Ifẹ̀. Ẹ̀já gbé yín débẹ̀ nìkan máa ń kóbó. Alálàdé o lórí ayélujára, ṣẹ́ ẹ ti gbọ́ ohun tí Mercy Aigbe ṣe fún àgbà òṣèré lẹ́wọ̀n ní ìyẹn Adébáyọ̀ Sálámì gbàrà tọwọ́ bíi prógámù tí wọ́n ti pàdé lọ́jọ́ tàná? Ẹ̀já gbé yín débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Tọ́ Ìwà Adémọ́lá Authentic, òun náà mọ̀ ti ṣèbẹ̀wò sílé Mobímpé àti Lateef Adédìméjì. Ìdúró rẹ̀ sì ní agbára, bẹ́ẹ̀ ló kó ẹ̀bùn lọ́pọ̀lọpọ̀ wá fáwọn ìbejì náà lọ́wọ́ báyìí o. Kan náà ni Fathia Williams, aya Saheed Balógun náà gbẹ̀yìn níbẹ̀ o. Ẹ farabalẹ̀, ẹ̀já gbẹ̀yìn débi ìròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní yìí. Ọba wa Adéyẹyè Onírìṣà tí Ilé-Ifẹ̀ pátápátá, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, àmọ̀dúpẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bá ọba wa yìí yọ̀ lọ́wọ́lọ́wọ́ bí olórí Mariam Ògúnwùsì ayaba mi ṣe wọ̀ bèjì dálẹ̀ wọ̀gọ̀ fọ́bà mi lọ́jọ́ tòní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú pátá, àwọn olólùfẹ́ ọba wa, àwọn èèyàn láyìíká àti agbègbè, kódà níṣẹ́ ni àwọn ọba lọ́lọ́kan ọ̀jọ̀kan gan ti balẹ̀ pẹ̀pẹ̀ sí ààfin ọba wa Onírìṣà tí Ilé-Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba wa Ògúnwùsì Adéyẹyè, táwọn èèyàn sì ń bá bàbá dáwọ́ ọ̀dọ̀nà bí olórí Mariam náà ṣe ṣe bẹ́ẹ̀ tó wọ̀ bèjì dálẹ̀ fún bàbá o. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń ṣe ládùúgbà wípé tọ́ àwọn ọmọ yóò jòlókọ láṣẹ Èdùmàrè, ohunkóhun kò ní ṣe wọ́n o. Bẹ́ẹ̀ ni ọlọ́ba wà dá wọn sí. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jólólùfẹ́ ọba wa, ọba Ilé-Ifẹ̀, ọba Adéyẹyè Onírìṣà àti Ilé-Ifẹ̀ pátápátá, ẹ jọ̀wọ́ ẹ kí wọn lábẹ́ ìkànnì yìí, kẹ́ ẹ sì sọwọ́ sí Mariam náà pé tọ́ ó kú àwòrán o, Ọlọ́run wò yọ̀dà sí wọn sí fún wa láṣẹ Èdùmàrè. Èyí lárí tó ń fò káàkiri lórí ayélujára tá a ní ká máa ń kó bó. Ṣàkáwá gbé iṣẹ́ tí ẹ̀yin olólùfẹ́ wa pé ṣẹ́ ẹ gbọ́ pé ọba wa Adéyẹyè aya wọn kan Mariam ó ti wọ̀ bèjì dálẹ̀ fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń wo orí báyìí lọ́wọ́ Elédùà, tàbí táwọn ọmọ yín náà ń worú orí báyìí lọ́wọ́ Elédùà pátápínrá, ọba Elédùà tó sílẹ̀kùn fún Mariam lọ́jọ́ tòní yóò ṣe fẹ̀yìn àtàwọn ọmọ yín náà láṣẹ Èdùmàrè. Múyìwá Adémọ́lá Authentic lẹ́rìí tó wọlé dé pẹ̀lú Mobímpé yìí, òun náà ti lọ ṣe wọ́n ní pẹ̀lẹ́kùtù àyè o, ó ti lọ ṣe wọ́n ní tọ́ ẹ̀kú ewu ọmọ, ẹ̀kú bẹ́ẹ̀ tá o, ẹ̀kú ọwọ́ lómi ní gidi sánsan ni. Kódà níṣẹ́ ni Múyìwá Adémọ́lá Authentic gan lọ lọ́wọ́ lásán o, ó kẹ́rù kọ́ ọmọ dání ni o, ó kó nǹkan àdúndùn, gbogbo àwọn àádùn oríṣiríṣi nǹkan táwọn ọmọ lè jẹ pátápátá ló kó dání. Bẹ́ẹ̀ sì ni pẹ̀lú ọba Fathia Williams nílé náà ni o, ọba Fathia Williams ní bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn àgbààgbà òṣèré kọ̀ọ̀kan bó ṣe lọ kí Mobímpé. Fathia Williams aya Saheed Balógun gandun bó ṣe rí Múyìwá Adémọ́lá tó náà wọlé dé pé tọ́ a àwa náà ti wà ní kàlẹ̀ àti ní káwá kíyọ̀ ọlọ́mọ ẹ̀rí àwọn wọn dì mọ́ra wọn dáadáa pé tọ́ ẹ̀yin náà káàbọ̀ sí agbo wa. Bẹ́ẹ̀ ni Múyìwá Adémọ́lá ń kí gbogbo àwọn òṣèré lẹ́yọ kọ̀ọ̀kan náà pé ẹ sáko àbẹ̀wò lọ́tùn lósì. Inú Mobímpé sì dùn láti rí Múyìwá Adémọ́lá sẹ́yìn pé òun àti Múyìwá Adémọ́lá báyìí 5 and 6 ni wọ́n. Tó bá dórí movie set báyìí, àwàdà ní bíi kà sí nǹkan. Inú àwọn olólùfẹ́ wọn dùn gidigidi. Bí Múyìwá Adémọ́lá náà kò sí gbẹ̀yìn nínú à ń lọ kí Mobímpé nílé yìí. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré ní àwọn èèyàn sì ti ń wojú wọn pé tọ́ àwọn ò gbúròó wọn àbí kí wọ́n ní í ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń claim pé tó àwọn wà lórí movie set, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń claim pé tó àwọn ò sí ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tí wọ́n súnmọ́ Mobímpé gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọn ò sì lè kọ́ yé Mobímpé àti Lateef kéré.
Àwọn la rí tí àwọn yọjú síbẹ̀ nìkan máa ń kóbó yìí, tí wọ́n sì lọ́ọ́ fi ìdùnnú àti ayọ̀ hàn táwọn náà lọ yẹ wọn sí lọ́lọ́kan So mọ́mọ́ bíi pé dandandan yìí tí ò tiẹ̀ fẹ́ fi lọ́rùn lẹ̀ nígbà kọ̀ọ̀kan pé mọ́ bíi pé ó gbìyànjú gidigidi ni o, ìgbìyànjú ńlá ló gbé.
ọ̀jọ̀kan.
Àmọ́ ká má parọ́, sharp shooter ní Lateef Adédìméjì o, ọkùnrin mẹ́ta lẹ́ẹ̀kan náà, ìgbìyànjú ńlá ni o. Àwọn olólùfẹ́ òṣèré yìí, ìyẹn Mercy Aigbe, lọ́mọ̀fẹ́ dá wàhálà lẹ̀ lórí ayélujára. Gbogbo wa la mọ̀ wípé ìpàdé kan pa gbogbo àwọn tó jẹ́ A-list actors papọ̀ lọ́jọ́ tàná. Gbogbo àwọn àgbààgbà òṣèré ilé wa pátápátá, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo wọn ni wọ́n wà ní ìkàlẹ̀. Gbàrà tí Mercy Aigbe sì wọlé dé, ẹ̀rí olè ń wò tó dirun kékèké tó sì lalẹ̀ kékèké lórí ẹ̀. Á ẹni tó bá dàdí mọ́lẹ̀ rẹ̀ yìí mọ́sẹ́, ojú rẹ̀ yọ dáadáa tó sì gún régé. Bó ṣe wọlé dé tààràtà, orí àga rẹ̀ ní lọ, ṣùgbọ́n ó pàdé àgbà òṣèré wa kan lórí ìjókòó, ìyẹn Adébáyọ̀ Sálámì. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn òṣèré wa nínú wọn dùn bí ọmọbìnrin yìí ṣe pàdé òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ ọ̀gá fún, ìyẹn Adébáyọ̀ Sálámì là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó kúnlẹ̀ ní wọ̀bọ̀ tó sì kí bàbá dáadáa. Ó ní, "Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa o." Ó kí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré kan, wọ́n ní wọ́n ti kọjá lẹ́gbẹ̀ẹ́ Adébáyọ̀ Sálámì tó jẹ́ àgbà òṣèré lẹ́wà ní, tí wọn ò sì kí bàbá. Àfojúdi àbẹ̀wò àbá èdè, ṣùgbọ́n Mercy Aigbe tiẹ̀ ò rí bẹ́ẹ̀ o. Eléyìí la rí gbọ́ tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn dùn lórí ayélujára lọ́wọ́ báyìí pé ọmọ tán kọ́ nílé tó sì gbẹ̀kọ́ ní Mercy Aigbe tẹ̀ rí òun aya Diona tiwa tọ́. Àwọn èèyàn ní bó ṣe rí Adébáyọ̀ Sálámì, ìyẹn bàbá Fẹ́mi Adébáyọ̀ tóun náà tó jẹ́ òṣèré, wọ́n ní wọ̀bọ̀ ló kúnlẹ̀ o, tó sì kí bàbá dáadáa. Èyí làwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára pé bó sàwọn míì ni wọ́n ò fojú pa wọ́n rẹ́ ni tọ́. A ò dákọ̀ anybody, a sì bẹ́ni bẹ́ni wí, ṣùgbọ́n tá a kàn sá sọ ni wípé Mercy Aigbe yìí, ó kí baba dáadáa, ó sì respect Adébáyọ̀ Sálámì eléyìí tó jẹ́ ọ̀gá fún un lẹ́nu iṣẹ́ lóde bí wọ́n sì ṣe pàdé níbẹ̀. Orí ọ̀rọ̀ Lateef Adédìméjì tó sì tó ń jà ràìnràìn lọ́wọ́ lórí ayélujára pẹ̀lú bí Lateef Adédìméjì ṣe gbéra rẹ̀ sórí ayélujára pẹ̀lú àwọn ọmọ rẹ̀ o. Bẹ́ẹ̀ ló ń bọ̀ kánú àwọn ọmọ rẹ̀ wípé tọ́ wẹ́ẹ́ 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 rẹ̀ ti pọ̀jù láàárọ̀, lọ́sàn-án, lóru, ó tiẹ̀ jẹ́ ń sùn rárá. Ẹ̀yin ọmọ yẹn, ẹ̀ jẹ́ ń sun wẹ́ẹ́ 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 wẹ́nu ẹ̀. Níyà rẹ̀ ń bá wípé tó àgbàyà ní ọ́ láti bẹ́ẹ̀ ń gbé ọmọ jàre, kọ́mọ wa jẹun lọ́wọ́ mi. Ọ̀rọ̀ yìí lọ bọ́ sórí ayélujára tọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Lateef Adédìméjì bá bẹ̀rẹ̀ sí ní sọ gbàǹkó ọ̀rọ̀ lù pé kí ni sí ọ, ọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ètí ẹ̀ tí ì rí nǹkan kan. Inú àwọn èèyàn dùn láti bá Lateef wí pé Lateef Adédìméjì jọ ọmọ aran mọ Bímpé lọ́wọ́ o, kìí ṣe mọ Bímpé nìkan lọmọ yìí ọmọ disturb. Bí bá ṣe ń ké báyìí, bí grandma bá gbé kan, tí mọ Bímpé gbé kan, ìwọ náà gbé kan ní o, ẹ ti jọ kò má ìsùn ni. Làwọn èèyàn bá ń bá Lateef Adédìméjì dá para pé irú ẹ̀ ló ń sọ wípé ọmọ ń ké lóru kò jí oróorun sùn, àsìkò ẹ̀ gángan lẹ́wà yìí, àsìkò àìsùn lẹ́wà yìí. Àbí ńgbà tí wà tí mo bí n pé ń ṣe yùnkúnyùnkún tẹ̀ ń ṣe yùnkẹ́yùnkẹ́ ń ṣe pé grandma sí ẹ má disturb grandma o. Bí mo ń pè gbé bá gbé kan, kí wọn náà gbé kan, ẹjọ́ máa pàṣẹ fún wọn kí lè fi mọ́ tọ́. Ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ dùnú leléyìí táwọn èèyàn sì ń bá wọn yọ̀, ṣùgbọ́n àwọn èèyàn dọ́gbọ́n bá Lateef Adédìméjì wí pé tọ̀ àgbàlagbà yìí ṣe láńgbáláńgbá o, àgbàlagbà yìí sì sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde, ipò ọmọ ń disturb ẹ, kò jí orórun sùn lóru. Nǹkan dùnú ni àwọn ayọ̀ tẹ́ ẹ pè wá sílé ayé gan nù pé kán wá jayé. Ó di dandan kó o gbà mẹ́rù rẹ báyìí, kó sì gbà pé tọ̀ fúngbà díẹ̀ oorun yọ àwọn ọmọ yóò gbòòrò lójú yín o. Gbogbo àwọn tó sì ti larúkọ oríta ìkọjá pátápátá ni gbogbo wọn bá wọn fẹnu sí pé à Lateef èèmọ̀ nǹkan kan, àsìkò wọn gan-an lẹ́wà yìí tọ́. Èyí la sì rí tó ń rí kọjá lórí ayélujára pẹ̀lú bí àwọn ìṣe ń sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí Lateef gbé sórí ìkànnì rẹ̀ pẹ̀lú ọmọ tí ń bá wípé kò jí òun rọrùn sùn, táwọn èèyàn sì ń bá wípé àwọn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní làní ká mú wá sí ti gbọ́ ẹ̀yìn náà pé ṣé ẹ ti gbọ́ pé Lateef fárígá onítọ̀ àwọn ọmọ òjò òun rọrùn sùn ní ojúmọmọ, òun òjò òun rọrùn sùn lóru gànjọ́, ariwo wẹ́ẹ̀ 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 ni tọ́. Ẹ̀yin olólùfẹ́ Lateef Adédìméjì, ẹ kí wọn lẹ́ẹ̀kan sí kẹ́sì já káwọ́ ọmọ èròǹgbà tí advice wo lẹ lè fún wọn bóyá tí Lateef lè máa dánwò lóru táwọn ọmọ lè máa.